Iléeṣẹ́ ààrẹ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti kan igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Alhaji Atiku Abubakar, ó mà ti kàn án ní àbùkù lórí ọ̀rọ̀ tí bàbá náà tó sọ ní inú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyún lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday, ọjọ́ 6 oṣù kẹjọ tá a wà yìí. Ǹjẹ́ kí ni Àtíkù tó jẹ́ waziri ìlú Adamawa, kí ni ó sọ? Ó ní bí Àtíkù má ṣe fi ọ̀rọ̀ síta lórí ẹ̀rọ ayélujára X tó ń pè ní Twitter tẹ́lẹ̀, tó bu ẹnu àtẹ́ lu ìjọba Nàìjíríà àtàwọn agbófinró, tó sì ń ṣèkìlọ̀ fáwọn agbófinró pé wọ́n á gbọ́dọ̀ lo ìbọn tàbí ipá láti kọlu àwọn olùwọ́de tó ń wọ́de tako ìnira, ebi, ọ̀wọ́ngógó àti ìṣèjọba burúkú lórílẹ̀‐èdè yìí. Kódà Àtíkù jẹ́ kó di mọ̀ pé bí àwọn agbófinró bá pa àwọn olùwọ́de tó ń lọ lásìkò yìí tàbá ṣe wọ́n léṣe, oníkan mọ̀ pé ọ̀ràn ńlá ni wọ́n dà lábẹ́ òfin àgbáyé, àti pé bí àwọn agbófinró náà bí wọ́n bá kúrò ní ìjọba, àwọn ọmọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yóò sì bá wọn ṣẹjọ́ títí tí wọn yóò fi jáde láyé. Gbàrà tí Àtíkù sọ̀rọ̀ yìí lọ̀rọ̀ mà ti di ariwo ńlá tí iléeṣẹ́ ààrẹ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì fún lésì nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún Tinubu, ìyún Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà. Nígbà tí Báyọ̀ Ọ̀nànúgà tó ń fún Àtíkù lésì, ìlú ti jẹ́ kó di mọ̀ pé ìwà àti ọ̀rọ̀ tí Àtíkù sọ kò jẹ́ kó fi hàn gẹ́gẹ́ bí àgbà dáadáa. Báyọ̀ Ọ̀nànúgà ní ṣebí àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni àwọn àgbà máa ń wí. Ó ní Àtíkù kò wà bí àgbà tuntun lé. Ó ní kí ló dé tí Àtíkù tó jẹ́ pé àwọn olùwọ́de ló ń gbèjà tí kò sọ lórí àwọn olùwọ́de tó ti kúrò lólùwọ́de tó ń ba nǹkan jẹ́ tó sì ń jalè kiri. Ó ní tó yẹ kí Àtíkù ṣe kálẹ́ni tó jẹ́ àgbàlagbà dáadáa tẹni tó ń wà láfíà ní láti máa kìlọ̀ fún àwọn olùwọ́de tó ń dá wàhálà lẹ̀ tí wọ́n ń jí ọjà wọn lọ́jà, èyí tó jẹ́ káwọn ìpínlẹ̀ kan kó máa kéde kónílé ó gbélé. Ìpín yẹ kó kìlọ̀ fún wọn ní láti tọwọ́ ọmọ wọn baṣọ dípò àwọn agbófinró tó náà ń ṣiṣẹ́ dáadáa tó lọ ń kìlọ̀ fún un. Ó ní ó yẹ kí Àtíkù kó fi ọ̀rọ̀ orílẹ̀-èdè United Kingdom níbi tí ìfẹ̀hónúhàn àti ìwọ́de ti ń lọ lọ́wọ́ báyìí kó fi ṣe àríkọ́gbọ̀n, nítorí pé àwọn olóṣèlú alátakò bẹ̀ àwọn ò ṣàtìlẹ́yìn fáwọn olùwọ́de tó ń fa wàhálà. Ó ní ìjọba wọn ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún. Wọ́n ní eléyìí ló yẹ kí Àtíkù sì máa ṣe dípò wàhálà tí ó fẹ́ máa dá sílẹ̀, tó sì fẹ́ máa fi ọgbọ́n sọ fún àwọn olùwọ́de tó ń dá wàhálà lẹ̀ wípé ká tẹ̀síwájú nínú rògbòdìyàn tó ń fà.